Èkó ni Bísí Ebony Àjàlá ń gbé, ṣùgbọ́n tó sọ́dọ̀ lókìkí ní Vespa rẹ̀ tó gbé travel káàkiri àgbáńlá ayé. Òun ni ọmọ Nàìjíríà tó kọ́kọ́ mú orúkọ Nàìjíríà wórí máàpù àgbáyé, pé ẹnìkan gun báìkì láti Nàìjíríà káàkiri àgbáńlá ayé. Ogun lọ gbá, ogun lọ àwo, ogun lọ kókó bàbá sásùn. Ó tún ń ṣe promoter, ó tún máa ń promote àwọn eléré. Nígbà ọ̀yá, ìjà bẹ́ sáàrin òun àti Alhaji Sikiru Ayinde Barrister. Èṣù náà ló kó sí wọn láàrin o.
Mo bá ń sọ wọn ni mo tún wí.
Ṣùgbọ́n àwọn àgbà amọ́jọ́ bàjẹ́ bíi Ebenezer Obey àtàwọn fans Barrister míì tí wọ́n jẹ́ èèyàn gidi tí wọ́n kì í ṣẹni bí.
Adéyínká o. Ṣé Agbájé Lọlá Barrister àti ọlá.
Àwọn fans gidi ń bẹ láyé àtijọ́, àpáyé ìsìn yìí o.
Láyé láyé àmì.
Ayé ìsìn, ẹni orí ọba lọ ni bí tẹnìkan bá bàjẹ́, wọn padà lẹ́yìn rẹ̀. Báwọn bá ń wo bí ọ̀rọ̀ ń lọ láyé ìjọ òun, a máa fa aago fún ẹni wọ́n bá ń tẹ̀lé pé, "Ah, Aláàjì, ẹja ṣe báyìí." Kèédáyé social media báyìí. Ah, bí ọlọ́pọlọ pípé ṣe wà lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ làwọn tí ọpọlọ wọn kúrú bẹ́ẹ̀ ni á wà lórí kínní, bẹ́ẹ̀ làwọn tí ò ní làákàyè wà lórí íńtánẹ́ẹ̀tì. Kí wọ́n gé ọ̀rọ̀ ẹlòmíì, wọ́n rárá gé, kí wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ọmọ ń tọ́ sọ débẹ̀, ọ̀gbọ́ fúùlù ọ̀wá mú ọwá bẹ̀rẹ̀ sí ní báyìí tọ̀hún wí. Bewúrẹ́ bá bojú ẹ̀yìn, àfèpè fẹ́lẹ́pè. Bágùtàn bá bojú ẹ̀yìn, àfèpè fẹ́lẹ́pè. Àánú ẹlòmíì á ṣe mí. Èèyàn tó sọ̀rọ̀ lórí rédíò fógójì ọdún sí ọ̀sẹ̀ nìkan kan ní sí ọ̀tẹ̀ nìkan kan mọ́lẹ̀.
Ẹ̀jẹ̀ la máa bá.
I have stepped on too many people's toes.
Fújì kò lẹ́jọ́ ní.
Ó wá wu Ọlọ́run ló gbé mi débi tí mo wà yìí, ó wu Ọlọ́run ló sọ mi dogójì ọdún.
Ti dájú sáká.
Àwọn ọ̀rọ̀ wá ní àti à ń tẹ̀lé mi tí wọn ò bá kúrò lẹ́yìn mi.
Fújì.
Ta ni ọ wàá pé kò sírú òun?
Fàdà bíbọ́ fàdà.
Àjẹ́ pé kútẹ́lú ọdẹ mi ò pé wúkúdẹ́ fún ọdẹ mi ò pẹ́ fún. Ọ̀nà tààrà mọ̀rìn tí mo bá àwọn ìyá mi pàdé, wọ́n ní dákun bùn àwọn láṣà mu. Olórí bobo kan ọ̀jẹ́ ń rójú ra àṣà lè. Àwọn láwọn ní ẹni ọ̀hún sẹ̀. Mo ní ìta pẹ́ ìjẹ́jìnà onídandan ní kíbi ọmọ padà sọ́dọ̀ oníbi o. Àwọn ìyá mi ní tó àbàlá èṣù. Àwọn ìyá mi ní ó ti di ṣíṣe. Wọ́n ní ìta pé ìjẹ́jìnà onídandan là á dífá ọdún. Onídandan ní kíbi ọmọ padà sọ́dọ̀ oníbi níjọ́ abárí binibi wọlé. Tó gbogbo èèyàn tí bá ń sọ̀rọ̀ lórí kínní ìkọ́lé, èèyàn lè máa dá lóhùn torí wèrè aláṣọ wà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé wèrè aláṣọ wà sà? Ẹ rò pé gbogbo ẹni tí ń dráìfù lójú títì lè yàn gidi. Ẹ rẹ lòmíì nílùú èbó tí ó wa mọ́tò tí ó sì tẹná pa báyìí lẹ́sírẹ́sì títí tí ó sì fi lọ kónú igbó, tàbí tí ó tẹná pa tí ó fi lọ kónú odò. Èèyàn ṣe é gun staircase fúnra ẹ̀, tí ó gun lift fúnra rẹ̀, tí ó dájà 25 àbí 30 àjà, tí ó wàá yọjú látọjú window, tí ó bẹ́ẹ̀ lẹ̀. Orí rẹ̀ tó dàrú òpè ọmọ gun lift, ọmọ nọ́mbà yàrá rẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé ẹni orí ẹ̀ pé yàtọ̀ fún àwọn tó rí wọn pé làwájọ ń nájà lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tí làákàyè wọn pé dáadáa ìlàjọ ń nájà lórí íńtánẹ́ẹ̀tì. Kò sí ń tọ́ ná mi. N bá rí i pé èèyàn wà lára àwọn followers mi tó bá ṣe rá dáadáa, èmi mo ní ṣọ́ọ̀bù mi, mo lè gba ń blocking. Ẹ̀ ń lò la fẹ́ kànú èyí Adépèlé sínú 4 million plus àfẹ́ mọ̀ pa gbá ẹnìkan blocking. Bá a ṣe ń gbẹ́ nìkan blocking, èèyàn 100 tún wọlé. Wọ́n pọ̀ sí lọ́dà. Ọmọ mélòó lẹ̀dú bí tí ọmọ yẹn kàn ń pọ̀ sí. Ọlábísí Ẹbọ́ni Àjàlá, ìjápá òun àti Barrister pọ̀, wọ́n sì bá wọn parí ẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn Ebenezer Obey àtàwọn mọ̀jẹ̀ ọ̀bàjẹ́, wọ́n padà parí, wọ́n ṣe dáadáa síra wọn. Ọlọ́jọ́ tó dé fáwọn méjèèjì, Àjàlá kú, Barrister kú. Ọlọ́run mọ́sà Foríjì wọn.
Wáyà.
Àwọn méjèèjì, Ọlọ́run lọ rèé mú sàrà bá wọn.
Náà wáyà.
Lọ́mọ fìyà sàárè jẹ́ wọ́n o.
Ọ̀wọ̀ àì.
Promoter tó dára rẹ̀ lójú ni Ebony Àjàlá, olórin tó kọ̀ǹfàmù ní Barrister. Ahọ́n àtẹnu àmọ́ jà àmọ́ rí bẹ́ẹ̀. Lọ́wọ́lé olóòtú ọmọ àdábánijà. Mo dé, mo dé ntẹ̀wé adé, mọ́ bọ̀ mọ́ bọ̀ nítẹ̀bọ̀ òye. Ọkọ̀ ìrókò kọ́mọ lè bọ̀ wálé. Ẹ̀ ń gbọ́ sítórì kan bọ̀ tí mò ń sọ. Wọ́n fẹ́ kẹ́ ẹ mú ọ̀rọ̀ yìí kẹ́ ẹ fi sàrí kọ́gbọ́n, kẹ́ ẹ mọ́ bá a fi jẹun. Ó fújì tí mo mú wá lálẹ́ yìí kò wá sórí ètò mi rí látogójì ọdún tí mo ti ń ṣe ètò. Kí ló kọ́ ń fújì ọ̀hún? Gbajúgbajà onífújì ni, kódà ó tún joyè ńbàdàn. N ò tí ì ní dákọ rẹ̀ fún yẹn mọ́ crack brain. Olóyè ńlá nínú àwọn onífújì o. Bí ẹ tún wá dì lọ́pọ̀ bíi mẹ́ta sí mẹ́rin. Ẹni ń sáwò tó fi jẹ́ bẹ́ẹ̀. Tí n bá ti sọ ìkejì fún yín, mo ti já gbogbo ẹnu. N ò ní jájá mú yẹn. Ẹ jẹ́ kí n wò ó bóyá ìrírí ayé yẹn ni kí n gbé ṣáájú ni àbóhùn ni kí n mú wá. Wọ́n lọ skoda. Bàbá lóde ní ẹni lọ mékè káwó, bàbá ló dèjì èjì làgbàlagbà àtayò lọ́jà. Bàbá lọ́dẹ̀ ta ẹ̀yà ajá tara wa lọ́rẹ̀, bàbá lọ́dẹ̀rin ẹ̀rín làgbàrá rín kodò lọ́nà. Bàbá lọ́dàrún ọlọ́mọ̀ọ́sẹ̀ alárùngún. Bàbá lọ́dẹ̀ fà ìfà lé ìfà oko ìfà ní tẹ̀rókọ́. Bàbá lódeje olúgbọ́n sọ̀rọ̀ òkìje, Àrẹ̀sà sọ̀rọ̀ òkìje. Bàbá lọ́dẹ̀jọ́ ẹni bí ni làájọ o. Èkó ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lérí. Ọmọ tí kìnìún bá bí ìwà bí ọba bí ọba ò ní jìnnà sí. Bàbá lọ́dẹ̀ sàn kálí ọ̀sán wájú òwúrọ̀ lọ o. Bàbá lọ́dẹ̀ wá owó wá ń wá. Nàìjà mọ́ wà ọmọ wá ń wá, Nàìjà mọ́ wà. Àìkú baálé ọ̀rọ̀ wá ń wá. Ẹni ẹ̀wá kọ́rọ̀ ó lè bá a yá, ẹ jẹ́ ń pe onífújì yẹn kó tiẹ̀ wọlé pẹ̀lú ohun àlùbáríkà. Jọ́ǹpẹ́ jọ́ǹpẹ́ jọ́ǹpẹ́. Kábíyèsí Olódùmarè, alẹ́ rẹ bẹ́ẹ̀ lè ètò lálẹ́ rẹ bẹ́ẹ̀ káwọn aráàlú ọmọ pẹ́ ẹ̀ ti dé, àtàwọn ará TikTok àtàwọn ará Facebook, gbogbo ẹ̀ ní ń wò yín papọ̀.
Askari tó kọ́ fújì, ṣé mo tún ti dé? Dídé tí mo dé, ayé ẹ̀ má fi wé tèdè, torí pé jíjẹ́ ló máa ń gbẹ̀yìn èdè o. Ẹ̀fí mi wówó, ẹ̀fí mi wé kúnkún sí ni. Askari Ṣọlá Síkò Wọ́ndà àkọ́kọ́, ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ fújì rè o, àkọ́kọ́ oní fújì tó jẹ́ mọ́ngàjì oníbàdàn. Askari olórin Síkò Wọ́ndà ọ̀kan ṣoṣo. Ẹ̀yin tèmi, orúkọ mi ni Alhaji Ṣọlá Adéyínká Askari tó ń kọ fújì, ọlọ́pàá àkọ́kọ́, mọ́gàjì aláríyá gbẹjọ́nkóróyà dynasty nìbàdàn. Mo ti dé o.
Ǹjẹ́ a gbọ́ pé ǹjẹ́ olórin kankan jẹ́ mọ́gàjí rí ńbàdàn nínú ìtàn?
Kò Possible, èmi náà ní ẹni àkọ́kọ́.
Olórin àkọ́kọ́.
Olórin àkọ́kọ́.
Tó kọ́kọ́ jẹ́ mọ́gàjí.
Mọ́gàjí.
Yàtọ̀ fún sọ̀rọ̀sọ̀rọ̀.
Nílùú Ìbàdàn.
Èmi náà sì ní sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́.
Ẹ̀yin dẹni Sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́ ṣẹ́rí pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
tó jẹ́ mọ́gàjí ńbàdàn.
Èmi náà tún wá ní ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ fújì, pathfinder.
Kábíyèsí Ọlọ́run.
Àdúpẹ́ fọlọ́nsà.
Ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ fújì.
Onífújì àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ mọ́gàjì.
Askari.
Bàbá.
Ọmọ ìlú wo nìyí ná?
Ah, a bí mi ní agboolé Aláre Àgbéjọnkú ní Àrèmọ ní ìlú Ìbàdàn.
Èmi náà mọ̀ ọmọkàn ń sẹ́mọ̀ ẹ, torí àwọn tí ń gbọ́ wa, wọ́n ń gbọ́ wa jìnnàjìnnà káàkiri àgbáńlá ayé.
Gbogbo àgbáyé náà ti ń gbọ́ Kọ́lá Olóòtú.
Ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n mọ̀, Mọ́gàjí, ẹ kéré pọ̀ nínú ilé yín. Ṣé ni ẹ ti fà yín kalẹ̀ ní, àbí torí ẹ lo páwà pé ẹjọ́ ọlọ́pàá, pé ọ̀gá ọlọ́pàá lọmọ wa, ẹjọ́ jẹ mọ́gàjí?
Ẹ bàbá mi, kò rí bẹ́ẹ̀. Barrister kọrin kan. Ẹ ṣá máa hùwà rere o, ẹ ṣá máa hùwà rere, ẹ má hùwà ìtọ́. Ìwà lọ́lọ́run ó béèrè lọ́wọ́ kálukú bẹ́ẹ̀ dẹ́kẹ̀ ọmọ. Ẹ ṣá máa hùwà rí. Bàmí Dr. Sikiru Ayinde Barrister ló kọ lórí. Ṣé wàá rí, kò dìgbà tá a bá dé kíá ọmọ kí Ọlọ́run tó béèrè kí ni iṣẹ́ wa. Mo kéré púpọ̀ nínú agboolé Aláre, ṣùgbọ́n Ọlọ́run ló wọnú àánú rẹ̀ tó fà mí jáde, torí pé ńgbà tí mi ò tí ì jẹ́ nǹkan kan, pẹ̀lú pé mi ò jẹ́ nǹkan kan yẹn, mò ń ṣe fún agboolé Aláre. Nígbà tí salary mi wà ní 430,000, ₦430,000. That is ₦4 30 kọ́bọ̀ ní 1991.
Àyà mi já, mo ṣe bí 400.
400 lónìí báyìí, mi ti gba four, mi ti gba 200.
Ah, ìbá pé ah, ẹ ti dá ìjì nù.
four 30, ₦4.
₦430.
₦4 30 kọ́bọ̀.
₦430 ni.
₦430.
Náírà ló máa jẹ́.
Ló jẹ́ gbangba náà, kì í ṣe 430, kì í ṣe 400,000.
₦430.
Naira 30
náírà.
Ni mo ti ń ṣe dáadáa.
Sínú ilé.
Sínú ilé lágbolé bàbá mi. Ọlọ́run ti kà mí yẹ. Ó tún dásìkò kan, ìgbà yẹn náà gbé mi lọ sí Kano. Ó tún wá, bàbá mi wá pè mí pé wọ́n mọ̀ fẹ́ ṣe mọ́sálásí, pé àwọn fẹ́ kí n bá wọn ara ẹni tí àwọn Haúsá máa ń hun, wọ́n fẹ́ tẹ̀ sí Mọ́sálásí.
mosque.
Mo ní ẹni sáyé tó ń lu ẹni mọ́ ni. Wọ́n ní à táwọn bá rẹ́ nìyẹn, ó pè ilẹ̀ lẹ́la làwọn èèyàn ti ń kírun.
Ju kápẹ́ẹ̀tì lọ.
Mo wá pe brother mi, mo ní bá mi lọ sí mosque yẹn, bá mi price iye tán máa ṣe tiles, bá mi price iye tán máa ṣe ẹ̀ gbohùngbohùn tó máa ní kinní níta.
Speaker.
Speaker níta, bá mi price iye tán ta generator. I did it all. Sọ́ngbà tó dìgbà tí wọ́n fẹ́ jẹ mọ́gàjì, alára wa, àjèrò wa, wọ́n ń bẹ lómi pé ńgbà wọ́n lọ ti dénú agboolé ẹnu ní à dáàdi mi ló sọ fún mi pé bí iná bí mi sí, èmi ò débí rí. Ẹ inú àwọn tó ń fẹ́ jẹ mọ́gàjì.
Kábíyèsí Ọlọ́run.
So wọ́n interview wọn lọ́tún, wọ́n interview wọn lọ́sàn-án, kí là ń wá kí ọmọ títí ń ṣe dáadáa nínú agboolé yìí.
Ẹni ẹja lò.
Òní ẹ̀jẹ̀ àlò.
Kì í sáráàlú èbó tí
kò tí ì mọ̀ pé òun máa jẹ́ nǹkan kan láyé tó fi ń ṣe báyìí. So mọ́gàjì wo la tó wá ń wá kiri? Ìdí tí mo fi jẹ mọ́gàjì agboolé Aláre Àgbéjọnkú nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n kí n tó jẹ mọ́gàjì agboolé Aláre Àgbéjọnkú, mo ti ń kọ fújì. Ẹ̀yin bàbá mi náà ni mo dé sí lọ́wọ́. Ẹ̀yin náà lẹ́gbẹ̀ẹ́.
Bọ́ọ̀ bá jọ Olúbàdàn tán, àwọn ò ní jẹ́ ọkọ̀ fújì mọ́ o.
Ẹ bẹ̀, ìtàn ò ní tán, ìtàn ọmọ rántí èmi àti yín sà.
Kábíyèsí Ọlọ́run.
Pé ńgbà kan Kọ́lá Olóòtú.
Ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ni.
Nígbà kan Askari tó ń kọ fújì tó jẹ́ Olúbàdàn olúfújì ni.
Mo tiẹ̀ Mo tiẹ̀ wóoru ara mi pé tí n bá jọ Olúbàdàn, sẹ́jọ́ mi ò ní pọ̀ jù báyìí.
Ẹ ó ti mọ́ wa lára.
Ẹ bá a bá bí ni.
Ok sir.
Ìgbà wo ni fújì gan-an bẹ̀rẹ̀ pé ta ṣé fújì ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àbọ́lọ́pàá?
Ah, bàbá mi, fújì ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Kọ́lọ́pàá ó tó tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Jíjí wéré.
Torí ńgbà tí mo wà ní kékeré. Bẹ́ẹ̀ ni, mo bá wọn jí wéré ńbàdàn yìí ní agboolé lásìkò àwẹ̀. Ṣùgbọ́n tó bá tún wá dé àsìkò kan tí àwọn ìyá mi àbí bàbá mi máa ń wá mi kí lẹ́yìn wá wá ní síákà wá ló wà sálẹ̀ ńbẹ̀ yẹn ń kọrin, màá wá lọ wá igi ọ̀sẹ́ pòtù, màá kán ní ọrùn, á kọjú sọ́dọ̀ mi. Màá wá wá agolo mílíkì, màá wá lú lójú fófófó, màá tì bọ́nú igi ọ̀sẹ́ pòtù. Àwọn ẹgbẹ́ mi, àwọn wà gbéke, abọ́, ike, kọ́ọ̀bù ni wọ́n mọ̀ lù.
Nígbà náà.
Orin tí mo wá máa kọ́ ńgbà náà, orin Alhaji Dr. Sikiru Ayinde Barrister.
Irú orin wo?
Orin bàbá wa Alhaji Dauda Epo Àkàrà.
Lẹ́ẹ̀mọ́ kọ́ ńgbà náà.
Ni mọ̀mọ́ kọ́ ńgbà náà. Yí ẹsẹ̀ rẹ sí apá kan o, ọ̀rẹ́ dákun mọ̀mọ́mọ́ tẹ́ o.
Kòkòrò tí wọ́n ò lè dá ṣe
Ṣe bọ́lọ́hun ló ṣẹ̀dá wọn.
Tí mọ̀mọ́ kọ nìyẹn o. Àwọn èèyàn wà bẹ̀rẹ̀ sí wọ́n máa lu agolo, lu mílíkì, gbogbo ẹ̀ tí mò ń ṣe nìbàdàn gbà yẹn nìyẹn.
Nígbà náà.
Ṣùgbọ́n inú projection mi láyé tí mo bọ́ lọ́n sọ, mo ní Ọlọ́run, mo fẹ́ jẹ́ kọrinkọrin. Ọlọ́run, mo fẹ́ jẹ́ sójà. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ jẹ́ kọrinkọrin.
Tí n bá fẹ́ jẹ́ kọrinkọrin, mo fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Alhaji Dr.
Mo sì fẹ́ jẹ́ sọ́jà.
Sikiru Ayinde Barrister tí ọmọ gbérin fún. Mo wá fẹ́ jẹ́ sójà. Mo wá rí i pé méjèèjì lọ́lọ́run gbà ládùúgbà fún mi, torí ní 1st of April 1991 ni mo wọṣẹ́ ọlọ́pàá. So tí n bá jẹ́ sójà, mo jọ́lọ́pàá, mo wọ uniform.
Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Ọlọ́run gbà bẹ́ẹ̀. Alhaji Dr. Sikiru Ayinde Barrister kan tó kú, wọ́n mọ̀ mí ní onífújì. Wọ́n ṣe àdúrà fún mi. Kódà ńgbà tó tún dásìkò kan tí mo wà ní sergeant, mo lọ bá Alhaji Dr. Sikiru Ayinde Barrister, mo ní mo fẹ́ resign. Wọ́n ní kí ló dé? Mo ní kí n lè ráyè mójútó fújì mi ni.
Bẹ́ẹ̀ náà ṣe resign jọ.
Wọ́n ní Ọlọ́run ní jẹ́ orí bẹ́ẹ̀, lọ parí iṣẹ́ rẹ. Èmi ò gbọ́dọ̀ resign as a sergeant kí wọn náà tún wá resign as a sergeant. Ìwọ lọ parí iṣẹ́ rẹ, òkè òkè lẹ́múrú sí ó bàdẹ́ ṣe bá ṣe ìdèbí ibi ògo. Bí Alhaji Dr. Sikiru Ayinde ní ò jẹ́ kí n resign as a sergeant. Today I'm an assistant superintendent of police, still serving.
Ẹ ti dọ̀gá tán yányán.
Alihamdulilayi, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Èèyàn wọ́ọ̀dọ̀ á di kọmíṣánná kó tún máa kọrin fújì o.
Ẹ wẹ́ ẹ ṣe rí kọmíṣánná tí èèyàn máa ń dà yẹn, kọmíṣánná póríṣiríṣi, IG póríṣiríṣi. As an inspector of police ni wọ́n fún mi ní award Inspector General of Fuji Music. As an inspector of police náà fún mi ní award Inspector General of Fuji Music.
Inspector General. Fuji music.
IGFM. So tí n bá tí di IG ọlọ́pàá, mo ti gba IG láàrin àwọn kọrinkọrin tó jọlọ́pàá tí ń kọrin.
Bó o ní sí ọlọ́pàá àti fújì ṣe lọ pẹ̀lú ara wọn?
Ah, bàbá, ó takora wọn.
Ọ̀tán ọ̀tàkóra wọn.
Ó takora wọn nítorí wípé omi gbígbóná àtomi tútù lè fẹ́ dàpọ̀ tẹ́ fẹ́ kó jórin yín lọ́wọ́.
Fújì ní àwọn ọmọ ọ̀tá òkun bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ ọ́ mú gbó.
Ọlọ́pàá fẹ́ràn ọmọ
Ọlọ́pàá ní ó gbọ́dọ̀ dísẹ́ǹtì, kò gbọ́dọ̀ kò.
Tí mo bá sọ pé kò wá fẹ́ tì mí, irọ́ ni mo pa fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ fújì mi tán fẹ́ pè mí wá ní, "Ah, ọ̀ká mà ní, ẹ máa gbàgbé."
Ọ̀ka ni, ọlọ́pàá ni.
Ọlọ́pàá.
Kọ́mọ́ káwọn ọmọ iṣẹ́ rẹ̀ wá.
Bóyá ó fẹ́ kàn fi fẹ́ tàn wá káwá ṣe fàájì ni mo fi ráàyè kó wa ni. Bẹ́ẹ̀ alihamudulilayi, àwa ṣiṣẹ́ ọlọ́pàá, àṣedébi ògo, àṣìṣe orin fújì, àṣedébi ògo. Mọ́gàjì àtúnwá jẹ mọ́gàjì ńlùú Ìbàdàn, oyè mọ́gàjì ò sì ń kéré mi bí bẹ́ẹ̀ náà lẹ́yìn náà wà yìí.
Ọ̀dà ẹ̀yìn record mélòó ni Askari ti ṣe báyìí?
Ah, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, eléyìí tó ṣẹ̀ fẹ́ jáde ló máa ṣe 12.
Èkejìlá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n yìí sì sọ̀rọ̀ ń bí iṣẹ́?
Wọn ò lè sọ̀rọ̀ nítorí pé kí n tó bẹ̀rẹ̀, mo ti yàn án kí n tó sà.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí mo wà ní constable ni mo kọ application to perform as a Fuji musician.
Wọ́n dẹ̀ approve ẹ̀.
Ní ayé ìgbà yẹn, bàbá wa yẹn ti kú, Alhaji Ibrahim Kumasi ní IG ọlọ́pàá ń gbà náà. Àwọn tó bá ń gbọ́ mi ọmọ yìí àti Alhaji Ibrahim Kumasi jẹ́ ọlọ́pàá. Bàbá wa tún jí Alápinni, òní first PRO ọlọ́pàá ń gbà náà. Wọ́n wá tì mí sọ́tún, wọ́n tì mí sósì, wọ́n tì mí lọ police band, wọ́n tì mí bọ̀.
Lọ́dún yẹn.
Police band wá recommend fún wọn pé tó bá possible fáwọn, àwọn fẹ́ gba Askari tó ń kọ fújì kó wá dá School of Fuji Music sílẹ̀.
Lọ́dọ̀ àwọn ń bì.
Ní ọ̀dọ̀ band.
Ọ̀dà ẹ̀mọ́ ń bọ̀ náà, ẹja sáré gbọ́ kéde àti polówó ọjà bíi méjì.
Láyé tí mo bẹ̀rẹ̀ sí kọrin fújì, tí mo bá sọ pé yíyá báyìí ni mo bẹ̀rẹ̀, àárò ní fújì ó sọ pé mo ti bẹ̀rẹ̀ síwájú rẹ̀, àárẹ̀ ní fújì ó sọ pé mo ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kì í sábà wọ́pọ̀ láàrin àwa onífújì ká gbà fún ọ̀gá wa, ṣùgbọ́n Ọlọ́run ọba ní máa ń yan ọ̀gá nídìí iṣẹ́ orin fújì.
Ẹ gbà fọ́gà yín.
Àìsábà gbà.
Kí ló fà á?
Ẹ náà ni pé èmi mo tó báyìí, èmi mo dà báyìí ló jẹ́ kó fa rògbòdìyàn ẹnu jọ́ mẹ́ta yìí tá à ń gbọ́ lọ́tún lọ́sì. If not, ẹrú yẹ kó mọ̀ pé ẹrú lòun, kí wọ́fọ̀ mọ̀ pé wọ́fà lòun. Bẹ́ẹ̀ nítorí pé bóyá chairman tá a máa ń pera wa, Ah, chairman, ẹ káàbọ̀. Chairman, ẹ jókòó. Chairman, ẹ jẹ́ àjẹun. Everybody chairman ń ṣe onífújì, ṣùgbọ́n ẹni tó bá ní àgbékalẹ̀, tó bá ní ọgbọ́n Yóò mẹ́ni tó jù òun.
Yóò mẹ́ni tó jù ú lọ.
Ó dàbí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀.
Àtẹ̀ntò ń tó.
Just like that. Kan tó máa ń fà nìyẹn. So ẹni tó bá sọ pé ẹgbẹ́ òun ni Askari tó ń kọ fújì, ẹgbẹ́ rẹ̀ náà ni mí. Ẹni tó bá sọ pé mo jò òun lọ, mo jù lọ.
Record wo lẹ fi bẹ̀rẹ̀ ẹ?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ Fuji music, first album mi, mo release ẹ̀ ní 1998.
Kí làkọ́lé ẹ̀?
Loyalty.
Ǹjẹ́ ẹ lè rántí ẹ̀ mọ́ báyìí?
Àmọ́rántí, nítorí pé ibẹ̀ ni mo ti kọrin pé ọlọ́pàá máa ló ń pèdè, Askari tó ń kọ fújì, Ìṣọ̀lá Adé ti dé, mọ̀pó tó ń kọrin, ẹ̀yin bọ̀bọ̀ pẹ̀lú baby mi, ẹ jẹ́ ká jọ mú jó. Kò possible, àwọn èèyàn ronú ẹ̀ ń gbà náà pọ́lọ́pàá lè kọrin. Kí ló fẹ́ kọ? N tó jẹ́ káwọn ayé ó mọ̀ mí nìyẹn o. Kì í ṣe pé orin mi dùn ju tàwọn ẹgbẹ́ mi lọ o.
Pé ọlọ́pàá.
Ṣùgbọ́n torí pé ọlọ́pàá, kí ni ó kọ? Kí ló fẹ́ wí? Ẹ jẹ́ alísìsì.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe ní ẹ̀yìn Loyalty ni mo ṣe Wetin You Carry.
Ah, bí ọlọ́pàá
Wetin You Carry yẹn, mo ṣe pẹ̀lú Alhaji Dr. Shefiu Alao. Shefiu Alao ti wà ń ta kémi ó tó bọ́sítà, ṣùgbọ́n mo ronú wípé inú àwọn artist tó ń gbé idán ọpọlọ kalẹ̀ torí wọ́n wà meaningful, ara wọn làlájì Dr. Shefiu Alao wà. Àwa àjọ jókòó.
Jẹ́ ń lọ bẹ́lẹ̀ ṣe.
Pé ẹ̀jẹ̀ àjọ ṣe lé ibẹ̀. Làlájì Shefiu wá dúró bíi civilian, èmi dúró bíi ọlọ́pàá. Alhaji Shefiu Alao nù pósítà ṣẹ́ yẹn, wọ́n wọṣọ ọlọ́pàá, mo gbébọn lé wọn lọ́wọ́, èmi náà gbébọn lọ́wọ́, àwa jọ kọjú síra wa. Alhaji Shefiu wá mi wípé ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn, kí ló ń jẹ́ wetin you carry o? Ṣẹ̀fùkú wetin táwọn èèyàn bá tó ọlọ́pàá, wetin you carry ni wọ́n náà. Mo lọ kọ́lọ́pàá, yóò bí ẹ pé kí ló mú bọ̀. Bọ́lọ́pàá bá wá kí ẹ, á ní kí ló jẹ kù. But wetin you carry, literary meaning ni wípé kí ló wà nínú boot ẹ.
Ẹrù òfin wo ló kó?
Ẹrù òfin wo ló kó? Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọlọ́pàá wa, wọ́n believe nínú pé ká máa tọrọ nǹkan. Bẹ́ẹ̀ bá wá kí wọn, "Ah, Alhaji Olóòtú, àkílẹ̀ lè wá mú wá fún wa?"
Àti ń lọ.
Àti ń lọ. Ẹ Alhaji Olóòtú, àwa la wá kí yín náà, akílẹ̀ fẹ́ fi ṣe wá lálejò? Ó ní category ọlọ́pàá tó ń ṣerú ẹ̀. Ó láwọn category ọlọ́pàá kan tó jẹ́ pé tí Mọ́gàjì Kọ́lá Olóòtú bá wọ ọ́fíìsì wọn lónìí, wọ́n ó ṣe gbogbo ìyáláyà àlejò fún yín, wọn dẹ̀ ní béèrè nǹkan kan lọ́wọ́ yín. So bí ìbí ni, bọ́n ṣe bí ni, bọ́n ṣe tọ́ ni, ó ṣe pàtàkì lórí iṣẹ́ tá a bá gbé dání.
Bíbí.
Bẹ́ẹ̀ni.
A máa ń ròyìn.
Èmi máa ń sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn, Askari tó ń kọ fújì lórúkọ mi. Tó o bá mọ̀ kó o ti fún mi ní bribe rí, wá sórí rédíò kó wá sọ pé, "Aláàjì, ẹ mọ case báyìí báyìí báyìí, iye báyìí lẹ gbà lọ́wọ́ mi," call me.
Ah ah.
Nítorí pé mo gbé dání pé iṣẹ́ tí mo gbé dání, mi ì bẹ́ lọ́n pé after ṣe ọlọ́pàá, mi ì bẹ́ lọ́n kí n lọ́ máa kọ application "I beg to apply". Mo ti mọ̀ pé orin ní ń kọ, orin ni mo fẹ́ kọlà, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kí n gbanú ọlọ́pàá jáde. Tí n bá gbanú ọlọ́pàá jáde, bọ́yá anybody ìbá tí mọ̀ mí. Ìdí yẹn ló mú Askari tó ń kọ fújì jáde. So iṣẹ́ tọ́lọ́run rán mi ni mo wá jẹ́, mo dẹ̀ ti jẹ́. Lẹ́yìn ìgbà tí mo tún wá jẹ́ tán, mo tún wá wá lù Ìbàdàn, wọn ní àwọn fẹ́ jẹ mọ́gàjì òkè nìkan. Mo tún wá wo gbogbo protocol, everybody tó ti ń jẹ mọ́gàjì Ìbàdàn. Èmi ni ọlọ́pàá ti jẹ mọ́gàjì láìmọye ìgbà, ṣùgbọ́n onífújì àkọ́kọ́ tó jẹ mọ́gàjì tó tún jẹ́ ọlọ́pàá nílùú Ìbàdàn, èmi ni.
Tó tún jẹ́ ọlọ́pàá.
Ẹ lọ wádìí ẹ̀ wò. So ntẹ̀yàn bá gbé dání, bó bá ṣe fún ẹ ní confidence sí ló ṣe pàtàkì. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aṣíwájú wa náà pé Ọlọ́run ò jẹ́ kẹ́ ṣìnà. Ọlọ́run tí ò jẹ́ kẹ́ ṣìnà ò ní jẹ́ ká wà.
Nínú record yín tẹ́ ẹ ti ṣe, àwọn tẹ́ ẹ ti ṣe, èwo ló lọ jù ń bẹ̀?
Eléyìí tó lọ jù náà ń pè ní Life Wire.
Life Wire, kí n lọ yín, báwo ni kí ni?
N tó jẹ́ kí Life Wire ó lọ ni pé òkìkí tó mú Life Wire wá ni pé nígbà tí mo fẹ́ lọ sí Mopo, kì í ṣe pé ó tinú mi wá pé mo fẹ́ lọ ṣe Mopo, ṣùgbọ́n mo ní ọ̀gá kan gbà náà tó jẹ́ pé ó frustrate ilé ayé mi. Every Friday ni máa gbé mi sí cell. Ẹni náà ti dèrò ọ̀run lẹ́nìí, ṣùgbọ́n kó tó dèrò ọ̀run, ó túbà níwájú mi, ọ̀gá mi ni. Ṣùgbọ́n tó bá ti dọjọ́ Friday, tó bá ti di pé àwọn mọ́níjà mi wá ń bá mi lọ́fíìsì ọlọ́pàá, Ó ti mọ̀ pé mo lérè nìyẹn. Ó lè ní mo pẹ́ dé níjọ́ Monday àbí mo pẹ́ dé níjọ́ kinní kan, á ní ká lọ fi mí sínú cell. So ńgbà tí mo fẹ́ kọ record Live Wire, inú cell ni mo ti kọ́.
Pẹ̀lú ìbànújẹ́ ọkàn.
Pẹ̀lú ìbànújẹ́ ọkàn, torí mo rí àwọn inmate níbẹ̀ tán sọ pé ẹ mo ní kọ báyìí, kí ni ẹ ṣe nu ṣe ẹ get out náà, kẹ́ lọ́ máa kọrin yín. Bá mi kọ́ lọ lótú, kò easy láti dá dúró tá a bá ń tanra wa jẹ lókù. Tí ò bá sí backbone fún ẹ, tí ò sí supporter fún ẹ, òun ṣe lásán ni. Tó bá ló fẹ́ dá dúró, wà tẹ́. So torí pé mi ò ní backbone ńgbà náà, mo rí ṣe ọlọ́pàá yẹn pé salary yẹn náà ni mo fi ń augment orin.
Bẹ́ẹ̀ ni Téèyàn bá fẹ́ jalè.
Dúró tì. So mo rí oríṣiríṣi. So ọ̀gá yẹn ń gbà yẹn àti will akànjù mi sí cell.
Ah, ah.
Ẹnìkan fún mi ní bàtà, wọ́n ń ta bàtà yẹn lọ́dún náà ní 15,000. Wọ́n ń pè ní pimples. Bàtà yẹn lórí lẹ́sẹ̀ mi. Ó wá ń béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ah, bàtà tí Askari wọ̀ yìí, 15,000 náà ń ta o. Salary mi ń gbà yẹn ò dẹ̀ kọjá bóyá 5,000 or 6,000 naira.
Òfin salary oṣù 3 ló fi ra bàtà.
Ó wá wò pé ah, mo ṣe já mi ni. Mo ti lérè ńjọ́ kan rí tí lọ́dún náà lọ́ngbà yẹn ni o. Mo fẹ́ lọ ṣeré ní wedding party, ó tì mí mọ́lé. Mo pe Alhaji Love Idris Adisa Penicure ló lọ bá mi ṣeré ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn onípatí wá mi wá sí area f, wọ́n rí mi nínú cell báyìí bẹ́ẹ̀. Alihamudulilayi, Ọlọ́run ṣe gbogbo ẹ̀ ní ìdùnnú àtìyàn lónìí sí kí n tó kó tó kú. Mo ní business center tá a ti máa ń ṣe video club nkankan. Àwọn máa sọ wọn àmọ́ òun laskari, ẹ lọ́bẹ̀ kẹ́ lọ́ gba fóònù fíìmù káwọn èèyàn wò but alihamudulilayi.
Ó padà sùjádà.
Ṣe rí mọ́pò tí mo lọ yẹn, Ọlọ́run wa tó fi ṣe kínní wá fi open yìí. Ọdún tí mo dé mọ́pò, bàbá wa kan bẹ, Túndé Sóbù lọ, kọ́lọ́run bá wa fọ̀rún kẹ́. Ó ní superintendent of police nígbà náà. Ó wá ní ṣẹ́rí gbogbo assistant askari yìí bá ń fẹ́ lórí music tó kọ yìí, ẹ bá mi fún. Ibẹ̀ ni àwọn ọlọ́pàá ti kọ́kọ́ ṣe parade fún mi live. Wọ́n dẹ̀ gbé live, wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ jù sórí afẹ́fẹ́ yàrá. Ah, so possible kọ́ ọlọ́pàá kọrin nígbà ara àwọn mọ̀pọ̀ tán match tán rí mi náà nu aṣọ mọ̀pọ̀ tán rí bórin yẹn ṣe ń lọ. Ah, ìyẹn ló wá jù mí sí gbòòrò ayé.
Pé kínní ọmọ ń dòótọ́ bọ̀.
Ṣe rí pé Alẹ́ ní bárí lọ́lọ́run. So bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn. So inú ṣe ọlọ́pàá lé ní.
Life wire yẹn lọ lọ jù.
Ń ló lọ jù.
Kí ló Kí ló jọ́ tà?
Ńlá àwọn ayé fi mọ̀ mí pé Askari tó ń kọ, nítorí pé àwọn èèyàn ò believe kọ́ ọlọ́pàá lè kọrin. Wọ́n wá rí mi nínú police uniform tí mo jókòó, tí mo kọrin, tí mo ṣe parade láàrin àwọn ọ̀gá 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 ọlọ́pàá, tí gbogbo wọn tínú wọn ń dùn. Even àwọn tá a fi sínú fídíò yẹn, wọ́n ń bẹ̀bẹ̀ pé à, alájẹ jẹ́mi náà join wọn, mo mọ jójó, mo mọ parade ṣe. Wá ṣe, Ọlọ́run dẹ̀ wá gbà. Ìyẹn làwọn èèyàn ṣe mọ̀ pé kí ló ń jẹ́ Askari tó ń kọ fújì. Láwọn àtọ́dún náà tàbí wá ń bá Askari tó ń kọ fújì bọ̀ dòní, Ọlọ́run ò pé ká tẹ́ àdẹ̀ní tẹ́ láéláé.
Ẹ jẹ́ àsáré gbọ́ kéde àti polówó ọjà yìí, ìṣẹ́jú kan.